Ah, ó ga o. Orúkọ ọkọ tèmi yóò máa jẹ́ Olúgbẹ̀dù. My name is Olùgbẹ̀dù. And this thing have been on my mind. Ló ti wà lọ́kàn mi tipẹ́ láti explain one or two things to people that follow me. People ask me about Yoruba Nation. And to be honest with you, Yoruba Nation is always be on my mind. Ó dúró síbẹ̀ gbọ̀ngbọ̀n. It never moved anywhere out of my life. But I need to explain something to every one of you, even though the politicians in Nigeria, that I am a Nigerian man, a full-born Nigerian man from Ogun State, Abeokuta. I love Nigeria more than anything in my life. Anywhere I go in the world, I always tell them I'm from Nigeria. Ọmọ Naija ni mí. Wow. And I still believe in Yoruba Nation. Full-time Yoruba Nation. And I will tell you the reason why in this part one I'm doing today. Anywhere I go, I go as a Nigerian. And when they ask me a question, I stand as a Yoruba man. A Yoruba man that believe that we can have a Yoruba state. A lè nílẹ̀ títí wa, country títí wa as a Yoruba state. I believe in it. Pa. And I don't see what can change my mind on that. And this will be part one. Please, if you are watching this, let me share to get to our politicians. I live in UK and I've traveled almost 60% around the world. And I'm going to pick up Europe from France, from Germany down to here, UK. Anytime I travel down on the road, because the road is just like, I will use Germany as north. I'm not going to go to Spain. I will start for Germany, Belgium, Germany, Holland, Belgium, France. I'm going to use it pé kí Nàìjíríà bá lè dà bẹ́ẹ̀ yẹn. Kí North kó jẹ́ bí Germany tó wà lókè lọ́hùn lọ́hùn. Kí Holland kó jẹ́ bí East. Kí France kó jẹ́ East East làbí ìtọ́mátúwù tó jẹ́ káwá tó títí ẹ wá straight kólúkálùkù wá ní country títí ẹ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Kólúkálùkù, we should have our own country differently. Like North can be Germany, East can be Holland, Southwest can be France, and Yoruba state can be UK. And we trade. We have our border. Everybody have their own border. Olúkálùkù ní border wọn lójú ọ̀nà títí tó máa fi débẹ̀ yẹn. Because àwọn kan máa sọ pé kò possible ká pín Nàìjíríà. And the reason why tèmi ṣe rò pé ó yẹ ká pín, mi bóyá mò ń break law o, tí máa ń break law, ẹ̀yin tẹ́ bá wo program yẹn sọ fún mi pé Gbẹ̀du ó ti break law, bí mo ti rúfin, you tell me. I'm not gonna go in a violent way. Any group I been into tó máa fẹ́ fi violent sí, or I'm in Yoruba Nation full time, but I never stay allow them to talk about violence. Èmi ò gbébọn, mi ì dẹ̀ gbádà. The worst thing I can do is to do a rally. Kí n dẹ̀ fẹ́ nu mi já wáyà. Now let's go back to what I'm saying. Tolúkálùkù bá ní ìlú tiwọn, north wọ́n dúró láyé títí wọn. Ìjọba wù wọ́n lọ lè ṣe. East náà dúró láyé tiẹ̀. Ìjọba àwa Yorùbá náà á dúró láyé wa. South West náà àkótó bá wù wọ́n la lè ṣe. But we can trade together. A lè máa bára wa rajà. Ṣé wọn kí tá bá wà bẹ́ẹ̀ yẹn, composition máa wà. Composition ni pé South afẹ́dájọ́ wa lọ, àánú afẹ́dájọ́ wọn yẹn lọ. Àlólúkálùkù á look after nǹkan tó máa ń gbé. Now, part one lélẹ́yìí o, mo ti máa mú part two and three wá o. Mo lè ní pẹ́ stop. My first reason is pé ẹ̀wọ̀n Fúlàní. In the 70s and 80s, àwọn Fúlàní máa ń gbé ọ̀bẹ rìn. A máa ń wà lára wọn all the time. Ọlọ́pàá ò dẹ̀ ní ṣe nǹkan kan. Tọlọ́pàá bá gbà lọ́wọ́ àtúntò fún wọn padà. But now, Fúlàní ò gbé ọ̀bẹ mọ́. AK-47 ni wọ́n ń gbé. AK-47 ni Fúlàní ń gbé sí. Tá bá dẹ̀ wá sọ̀rọ̀, wọ́n á ní bá ṣe ṣe ń lu wọn nìyẹn. Tẹ bá rí ọ̀bẹ lọ́wọ́ ọmọ Yíbò àti dáràn. Tẹ bá rí ọ̀bẹ, if a Yíbò man have a knife, is in trouble. Even though a Yoruba man has a knife, is in trouble. But an Hausa man is allowed to do that in the same country. If you want one Nigeria, that means that everybody supposed to do the same thing. But if you don't want one Nigeria, that means that you have to abide by the law. Look at in North, they have their own law, different to the law we are using in Nigeria. And you are saying calling one Nigeria. Ẹ̀yin leaders wa, ìkà ni yín o. Látòrí Ọbásanjọ́. Ìkà ni yín sà. You know the truth because I will call you our leader. You are the top leader that you are met tipẹ́tipẹ́ that you could have adjust this thing. Maybe we stay as one Nigeria or we split it up. Now, Yibo is asking for, Yoruba is asking for, and ṣé Rwanda ló kọ́ ló ti pọ̀ wọ́n yẹn, Láríwá àbí Lárúwá mi, what they call themselves, or not ask for. We are all asking for the same thing that we want to go, we want to go. But Fulani, that is not part of us, stand and hold Nigeria to themselves with their own greedy everything. When Sultan of Sokoto says something, everybody starts shaking. And we say one Nigeria. Ọọ̀ni of Ifẹ̀ tiwa ò tó sọ kọ́kọ́ kò ní kò sẹ́ni tó máa gbọ́. This program, this thing is for those of you that you are believing in one Nigeria. Tí ọba Alumi bá sọ̀rọ̀, nobody hear. But when Sultan of Sokoto talk, everybody listen, plus our own politicians. That's why you see all our politicians, they will go to Kaduna, Kano to lie down for them before they can get power in Nigeria. And before I drop my statement today, tell me the year tí Nigeria ti wà, tí a ní president tí ò ń ṣe Hausa ni vice of vice president. I want to know the year. And you are telling me of one Nigeria. I believe in one Nigeria if you can make it one Nigeria. And if one Nigeria is not going to be possible, I believe in Yoruba Nation. Ẹ jẹ́ ká pín sí ọ̀nà mẹ́ta. That's my own submission. I will still come with part two. I will stop here for part one. My name is Olugbedu. If I'm breaking the law, let me know, because I'm going to post this. And when you see it, please share it. Orí tí Fúlàní ní, Yorùbá ní, Yíbò ní, that is what they call one Nigeria.